Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n bá fún mi ìgbà tó Esabod sọ̀rọ̀ ẹ̀ tó wá back sí ọ̀dọ̀ Dorcas, máa wò pé, ah, báwo làwọn lè ṣe máa feel tí Esabod ṣe ń gbèjà ẹ̀. Mo kàn kúrò lórí platform yìí, not knowing pé ìwọ fún ara ẹ, Lizzy, ó máa wá fún Esabod. Ó gbé sí ayé ẹ̀. Mo pè èèyàn kan lánàá, mo sọ mi mọ̀ pé ó máa wá fún Esabod oníwájú Ọlọ́run àtọba táwọn kì í pè jẹ́rìí rọ̀. Mo pè èèyàn kan lánàá, mo ní, ah, Lizzy dẹ̀ ti jẹ lọ lọ́dọ̀ Esabod ń sìn o. Ọlọ́run má tún jẹ́ kó lórí burúkú ẹ̀ wá fún àìmọ̀ àṣẹ ò máa ṣe lálẹ́, àṣẹ àárọ̀ lèmi àti gẹ̀ẹ́ sì sọ̀rọ̀. Ó ní bóyá Esabod dẹ̀ ti like Lizzy padà nìyẹn. Ní ó ṣàmọ̀ ságọ́ olórí burúkú tó máa ń ṣe lórí Facebook. Mo ní kí mo sọ fún ẹ, mo ṣe sọ fún ẹ pé kó má dá sí saga anybody, má hate ẹnì kankan. O ti rí saga òṣì tó máa ń ṣe. Àṣẹ ní alẹ́ ó máa wá fún Esabod back to back, wá gbé àwọn ọmọ ẹ̀ ṣépè gan. Ògbésí ayé ẹ, àìmọye àwọn èèyàn tó máa bínú lórí show yẹn níjọ́ Sunday yẹn, àìmọye àwọn èèyàn. Bọ́ kí ló ṣe fẹ́ Esabod lánàá? Owó ọ̀ṣì ẹ̀ yamayama, owó ọ̀ṣì ẹ̀ jákujàku, because o kì í ṣe èèyàn, o ń ṣe èèyàn. I'm telling you, aláyé bàjẹ́ ni ẹ́, because ayé ẹ ti bàjẹ́ pátápátá. Kí ló kù fún ẹ tẹ́sábọ̀ tó fẹ́ bàjẹ́? Esabod sọ pé you are going down. Ṣó o go down? Ṣó o wálẹ̀ pátápátá, Lizzy? Ẹni ẹ Esabod sọ fún ẹ pé òun máa ba tiẹ̀ jẹ́ tán ní pátápátá, ní pátápátá lòun máa bá. Ṣé ayé ò dé bàjẹ́ bó ṣe sọ? Mi ìgbẹ́ Esabod mọ́ra o, bọ́n mò ń sọ gbogbo nǹkan tẹ́sàbọ̀d sọ. Ṣé ayé ò bàjẹ́ pátápátá? Ayé ẹ bàjẹ́ pátápátá. Ọdẹ ní ẹ̀. Ó mọ̀ pé nílé ayé yìí, èèyàn máa ń fi ìjálẹ̀ kọ́ ló ń gbé ìjà èèyàn. But Lizzy, ó máa sáré. Ṣó tẹ Esabod ẹ ṣe ń jọ Sunday? Ó bá jẹ́ kí àwọn tí Esabod ń lo direct ọ̀wọ̀ fún kán fún Esabod jẹ bọ́. Olórí burúkú, ó forí ko nítorí pé o ò ní àmúmọ́ra. O máa ń feel pé everybody òye ìyá ẹ̀. O máa ń feel, ó mọ̀ pé Esabod ti wà nínú saga kó tó ṣe saga ẹ̀. Kò yẹ. Ó mọ̀ yí pé ìwọ kọ́ ló máa ṣe Esabod. Kò yẹ ìyá. Ó feel pé ìwọ ló ń de Esabod mọ́lẹ̀. Ó feel pé ìwọ ló ń ṣe Esabod. Kò ń ṣe ìwọ ló máa ṣe. Esabod ti wà nínú saga tí saga yálà yá ẹ̀ tó wá sórí Facebook. Yẹ ó ti ní àwọn tí Esabod ti ní, tí Esabod ti ń bájà, tí wọ́n ti ní Esabod nínú. Ìwọ kọ́ ló máa ṣe Esabod, Lizzy. Ogun mélòó ni yálà yá ẹ̀ ní tí ò fi ṣe rẹ̀ tó bá jẹ́ pé Esabod ló máa fi ṣe? Ẹni tó sọ pé òun ṣe for kinní kan mi bẹ́ẹ̀ hype Esabod, ṣé kò yẹ, Lizzy? Ẹni tó sọ pé òun bá tiẹ̀ jẹ́, ó ti yẹ, ó dẹ̀ ń dáa fún, ó ń travel. Éèjì Esabod yẹn, ṣó ti yẹ kó sì máa rí owó máa fi wọ plane ní èjì ẹ̀? Kí ni èjì Esabod nísìn? Ní èjì Esabod, kò ń ṣe pé mò ń bẹ́ hype ẹ̀ ọ̀ bọ̀, ní èjì Esabod, kó sì máa wúwo ra plane, kó sì máa wúwo wọ plane. Lizzy, ò kú òlójú kan náà, ó ṣe Esabod. Ó kàn dùn mí pé Esabod fún ẹ ní support níjọ́ Sunday, because ẹni ègbé ni ẹ. Ọlọ́run, òun ṣèyàn, òun ṣèyàn tí èèyàn kan máa filẹ̀ pé jẹ́ ká fọmọ yìí lẹ̀. Òun ṣèyàn tó yẹ kó máa fún ẹ jẹ lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́ ni. Òun ṣèyàn tó máa sọ pé ẹ jẹ́ àfilẹ̀, wọn fi ẹ́ lẹ̀. Ẹni àbùkù ni ẹ, ẹni àbùkù ni ẹ, ẹni àbùkù ni ẹ. Jọ sọ fún mi nǹkan ṣó ẹyọ kan tí Esabod ṣe tó fi reply ẹ lánàá. Sọ fún mi. Ó wá mú ṣó yẹn. Àmì ọmọ kan tẹ́sàbọ̀dù ń ṣe tí ò gbé ṣó tó ṣe lánàá yẹn. Mi ìmọ̀ kan tẹ́sàbọ̀dù ń ṣe tí ò gbé sórí kọ̀ǹpútà kó flag ẹ̀ fún ẹ. Kò yẹ kó jẹ́ kó ṣe ṣó yẹn tán kó tó fún ẹ ní flagging, because ṣó ẹ ló fi ń reply ẹ. Ṣó tó ṣe ń jọ Sunday, òun ló fi ń reply Esabod. Ó yẹ kó ti bẹ́ẹ̀ fún, torí pé tó bá fún péjì ẹ ní flag ẹyọ kan sí, wàláì, ó máa wálẹ̀, péjì yẹn máa wálẹ̀, because aláyé bàjẹ́ ni ẹ.
Ṣé o fẹ́ sọ fún wa ń sìn ni pé show tí Esabod ṣe fún Àbíkẹ́, òun ló wá reply ẹ̀ fún, àbí tí tiẹ̀ gangan ló wá reply? Because mi ìmọ̀ ẹni tó ń gbèjà ń sìn, mi ìmọ̀ ìjẹni tó ń gbè kò yé ìyá ẹ̀, mi ìmọ̀, because níjọ́ Sunday yẹn is very very glaring. Good morning, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. Ṣé ẹ wo show yẹn níjọ́ Sunday lọ́dọ̀ Esabod? Ẹ má parọ́. Ṣé Esabod belittle Lizzy? Ṣé ó bú Lizzy? Ẹ sọ tòótọ́. Ta ni show yẹn ò bá lẹ́jẹ̀ mu? Àìmọye àwọn èèyàn tí show yẹn ò bá lẹ́jẹ̀ mu. But he was saying the truth. Ṣé kò yẹ ẹ́ sìn? Esabod was saying the truth. Anybody ní Salawa Abeni lè kọrin fún. She was saying the truth. Kò yẹ, because ìwọ bó ṣe wáyé, ó fi ìpè tí Sàláwà Àbẹ̀ní bá kọrin fún ẹ sì, kò gbọ́dọ̀ kọrin fẹ́ lòmíì mọ́. Ó rí pé kí lorúkọ woman yìí? Orí kí lorúkọ woman tó wá síbẹ̀ díẹ̀ tó kọrin fún ẹ yẹn? Ó rí pé the best thing ló ṣe láyé ẹ̀, torí pé tí woman yẹn bá kọrin fún ẹ, Tọ́pẹ́ Àlàbí tó bá kọrin fún ẹ níjọ́ bẹ́ẹ̀ díẹ̀, ìjọ tó bá kọrin fún Ìyábọ̀ Òjó, wá jáde fún Tọ́pẹ́ Àlàbí, wá ní pé ó ti kọrin fún ẹ, kò yẹ kó máa kọrin fún Ìyábọ̀ Òjó. But Esabod was saying the truth pé anybody ó rántí ijọ́ tó wà lọ́dọ̀ Wàsíù, kí ni Wàsíù ń kí ẹ? Nǹkan tẹ́sàbọ̀dù sọ tí Wàsíù ń sọ yìí pé, ah, ó pẹ́pẹ́ wọn, ó pẹ́pẹ́ wọn, ó pẹ́pẹ́ wọn. Wọ́n ní tí Wàsíù, tí Ìyábọ̀ Òjó bá déwájú Wàsíù, same same náà ló máa sọ. Kò ń ṣe pé tó pé inú Wàsíù ń dùn pé òun ṣépè fún àwọn ọmọ òkókó, pé nítorí ẹ̀ ni Wàsíù ṣe ń kí ẹ̀. No, because owó ló gbé wá síbẹ̀ tó wá ná, ó dẹ̀ di dandan kó sọ ọ̀rọ̀ tó máa wú ẹ lórí tó máa fi ṣe owó ná. Nǹkan tí Esabod ń sọ, nǹkan tó mean tí Esabod ń sọ níjọ́ yẹn nìyẹn, pé ká má rí i pé Sàláwà Àbẹ̀ní ó kọrin fún Ìyábọ̀ Òjó, ó wá kọrin, ó ti kọrin fún ẹrí, ó wá kọrin fún Ìyábọ̀ Òjó, because olórin ni Sàláwà Àbẹ̀ní, olórin ni, ó lè kọrin fẹ́ ní person, but èèyàn tó bá ti súnmọ́ Lizzy kò gbọdọ̀ súnmọ́ ẹnì kankan mọ́. Èèyàn tó bá ti súnmọ́ Lizzy, tó bá lọ sí ọ̀dọ̀ ẹlòmíì, wà ní pé blackmailers ni wọ́n. Nǹkan tí Esabod ń try láti sọ fún ẹ nìyẹn. Jọ ṣó àrántí show how many hours tó ṣe fún lánàá? Ṣó àrántí show? Ó kàn jẹ́ yí pé ṣe mọ̀ pé social media yìí, ìgbà tí mo ti sí lẹ́nu saga òṣì yìí mọ́, mo rí i pé you just have to watch what you need to say, because sometimes the same person that you have called your enemy, don't move closer to that person. Do you understand? Some of them, not me o, some of them wọn ò tí forgive ẹ because they have unforgiveness spirits. You don't get it. Do you think if I will know that àwọn Abike and co, they will did what they did to themselves, not for me, because they are reaping what they did? If I know that they will did what they did for themselves, not for me, you think I will move closer to them? No. We are learning every day. You don't get it. Every day we are learning. Every blessed day we are learning in this earth. Once upon a time, these people have been your enemy. Don't move closer to them anymore. Be far away from them. Don't hate on them. Don't talk back on them. Don't say anything negativities about them. Just let them be. And they will surely reap what they did. They will surely reap it. Don't buy back them. And you will see how they're going to sit down and reap everything that they have done. In 100 volt, they will reap it. Look at them now. Lọ́tún lọ́sì. Can you imagine? Orí page kan tí mò ń share sórí page mi sí. Can you imagine pé fake profile yẹn is a woman being? You can't believe it. Ẹni tó wà nínú fake profile yẹn, ó lè bọ́ síta, ó mọ gbogbo history Àbíkẹ́, ó lè máa tẹ̀sí lójú bẹ́ẹ̀ yẹn. I can't believe it. I can't believe it. Mo kọ́kọ́ lọ wo fídíò yẹn ni.
Ìgbà tí àwọn ẹni, àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi tó máa ń sọ àwọn fídíò nǹkan tó bá ti ṣe lórí Facebook, mo ti ní kó máa sọ fún mi, tó sọ fún mi báyìí, mi ní mo nídìí péjì yẹn. Tí mo wọnú péjì yẹn báyìí, wọ́n ti mọ̀ pé inú ayé ló wà kó tó kúrò níbẹ̀. Wọ́n ti mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, inú ayé ló wà kó tó kúrò níbẹ̀. They will surely reap what they sow. It's a must. Nígbà tí ọmọ yẹn máa gbé gbogbo ọ̀rọ̀ lẹ̀ báyìí, mo mú orí mi dání ni. Mi tiẹ̀ mo orúkọ péjì yẹn, mo máa ń lọ èsì gbé sórí péjì mi, because péjì yẹn máa ń lè gbé sórí péjì mi. They will surely reap what they sow. Tó bá lọ wo fídíò yẹn, ṣé kò yẹ ẹ̀yin student, ẹ máa analyse ẹ o. Tẹ́ bá ti rí mi pé mo gbé nǹkan sórí péjì mi, mo gbádùn fídíò yẹn ni o. Ẹ má ṣe analysis lé lórí. Is a saga. Ó ti yẹ yín sìn, saga ni. Ẹ má ṣe analysis lórí yẹn. Ó ti yẹ yín sìn. Kò sẹ́nì kankan tó ṣẹ̀ wá nínú gbogbo àwọn tó ń bú nínú bẹ́ẹ̀. Ó ti yẹ yín, kò sẹ́nì kankan tó ṣẹ̀ wá. Àwa ń wò wọ́n ni. Ṣùgbọ́n mo gbádùn fídíò yẹn, mo gbádùn ẹ̀ bí ẹni ń gbádùn sìgá àmukù. Ẹ mọ̀ pé ẹni yìí ó ti wà nínú saga yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Guys, kò ṣe gbogbo nǹkan ló máa fi bínú. When you look, let me tell you one thing, tí o bá fojú balẹ̀, ojú ẹ̀ máa rí mú. You don't understand. Let them do their own. Force to do no dey pain. Force to do e no dey pain. Kò tí yẹn ń sìn. Egungun tó kọ́kọ́ jó ni èyí tó ń bọ̀ nǹkan ìran ni èyí tó kọ́kọ́ jó máa wò last. Òun lọ̀rọ̀ òun lọ́wọ́lọ́wọ́ báyìí. Look at them now. Gbogbo àwọn tó sọ pé àwọn dìde, àwọn dìde ogun fún Anamáyẹ̀wá, look at them. Wọ́n jẹ gbá lọ́tún lọ́sìn, ẹgbà tí wọ́n mọ̀ dì. Ìmí gan lágbára Ọlọ́run á lọ ẹ̀wọ̀n ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìmí nínú wọn, wọ́n máa lọ sẹ́wọ̀n yẹn, ẹ̀wọ̀n yẹn wọ́n á lọ síbẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n máa ṣàṣìṣe báyìí ní àṣìṣe ńlá báyìí tó máa fi lọ ẹ̀wọ̀n ni, tí Ọlọ́run máa make sure pé wọ́n lọ ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tán wò bí àwọn escape tẹ́lẹ̀, tán wò bí a ti bá àwọn escape ẹ̀, wọ́n máa lọ ẹ̀wọ̀n yẹn. Can you imagine? Please don't be angry. Any speaker kò bá sọ̀rọ̀ sí ẹ, don't talk, because Ọlọ́run ọba ó máa san lẹ́san rẹ̀ later. Look at Lizzy now. That show tí Lizzy lọ gbé, tí Esabod ń ṣe ń jọ Sunday, it was not meant for Lizzy. Kò yẹ kó ṣe analysis lé lórí rárá rárá. Àní ìyà tí Lizzy jẹ, àní kò tí ì tó. I know what I'm saying. Ìyà tó jẹ ò tí ì tó. I know what I'm saying. Ìyà tó jẹ kò tí ì ṣe kíni, kò tí ì tó. Aláyé bàjẹ́ tó máa ń sọ̀rọ̀, ó ti yé ìyá ẹ̀ ń sìn, wàá máa sọ wú, wàá máa ó wí pé fídíò tó gbé lánàá yẹn, wàá máa sọ, wàá tẹ̀ tún sọ débi pé mi ò kí ń dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ṣé Mohbad jẹ́ bí ìyá láyà ẹ̀? Mohbad tó máa ń dárúkọ lójoojúmọ́, ṣé bí ìyá ẹ̀ ni? Ṣé àkọ́bí Láti ni Mohbad tó kú? Ṣé àkọ́bí Láti ló kú ni? Àbí orúkọ àkọ́bí Láti jẹ́ Mohbad? Ṣé àkọ́bí Láti lọ́pàá ni? Àkọ́bí Láti ṣóun ló kú? Ṣé àkọ́bí Láti ló kú? Ṣé Mohbad jẹ́ surname bàbá ẹ̀? Àbí Mohbad làwà ni? Kí ló kàn yálà ìyá ẹ̀ nínú ọ̀rọ̀ Mohbad? Olórí burúkú. Ìyábọ̀ Òjó ló ti bàbá Ìjẹ̀ṣà mọ́lé. Ìyábọ̀ Òjó ló ti bàbá. Ṣé bàbá Ìjẹ̀ṣà jẹ́ family yálà ìyá bàbá ẹ̀? Òde kí n dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ family mi òun lòun máa ń dá sí ẹ. Ṣé Mohbad jẹ́ family bàbá bàbá ẹ, àbí bàbá Ìjẹ̀ṣà jẹ́ family yálà ìyá ìyá ẹ̀? Bàbá Ìjẹ̀ṣà tó fi tipátipá bọ́mọ sùn, tí bàbá Ìjẹ̀ṣà bá lo 50 years nínú àwọn yẹn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ nínú ìlú yìí ni bàbá Ìjẹ̀ṣà wà tó bọ́mọ 14 years wà sùn, ẹ̀wọ̀n yẹn ló máa kú sí, ibẹ̀ ló máa kú sí. But Nigerian government, wọ́n máa take care lightly. Tó bá kí n ṣe àwọn Ìyábọ̀ Òjó ni àti àwọn princess, Àti àwọn lady tó máa ń sọ̀rọ̀ jù yẹn, tó bá kí ń ṣe àwọn yẹn ni, Bàbá Ìjẹ̀ṣà máa go scot-free. So many, many, many of them like that tó ti fi tipátipá bá àwọn ọmọ kéékèèké sùn, tó ti go scot-free ní Nàìjíríà. Bàbá Ìjẹ̀ṣà ò bá go scot-free, á dẹ̀ sì máa ṣe art yẹn. Wọ́n wá sọ pé ọwọ́ ayé ló wà lára ẹ̀. Ọwọ́ ayé tí ò jẹ́ kó o mú okó yẹn kó o lọ fi gún igi, kó o lọ mú okó yẹn kó o fi gún igi lójú títì, kó o rí ìwò lójú títì báyìí, kó o máa kí okó yẹn bọ̀, kó o máa sọ pé ìwò ló ń tí okó bọ̀, kó o máa ní ọwọ́ ayé ni. Ṣùgbọ́n ọwọ́ ayé ó gbé ẹ lọ sọ́dọ̀ ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ọmọ ọdún 14 years. Ọwọ́ ayé, ọwọ́ ayé tí ò jẹ́ kó o máa fi okó ẹ kó o máa kì í bọnú igi, kó o jáde lọ́sàn-án gan, kó o máa kí okó yẹn bọnú ìwò tó wà lára igi, kó o máa sọ pé kí ló dé, wàá sọ pé ọwọ́ ayé ni, pé bó ṣe máa ń fi okó yẹn gún igi kiri nìyẹn. Ṣùgbọ́n owó ayé sí tiẹ̀, Bàbá Ìjẹ̀ṣà, àwọn ọmọ ọdún 5 ló máa lọ fi ń bá sùn, ló máa lọ fi okó tiẹ̀ bá sùn, àwọn ọmọ ọdún 5. Ẹ wá sọ pé owó ayé ló ń ṣe, ó sick ni. Sickness yẹn ló máa pa, sickness yẹn ló máa pa. Ẹ̀yin ìka ènìyàn, ẹ wá máa kígbe Ìyábọ̀ Òjó rán lọ sẹ́wọ̀n ni. So Nigerian police àti Nigerian authority, orí wọn ò pé. So adájọ́ tó dájọ́ Bàbá Ìjẹ̀ṣà, orí ò pé. Ìyábọ̀ Òjó ṣe law, àbó lọ sí school of law, àbó ṣe adájọ́? Ìyábọ̀ Òjó ló wà mẹ́gbà tó dájọ́. Ìyábọ̀ Òjó ló sọ fún wọn pé iye tẹ́ ẹ máa fún lélẹ́yìí o, àbí ṣé Ìyábọ̀ Òjó tó sọ pé òun máa ta ilé òun, ṣó ta lé ẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà fi lọ ẹsẹ̀ wọn? Ṣó ta lé ẹ̀? Ta ní pé Ìyábọ̀ Òjó ta lé ẹ̀, ṣá sọ pé òun ló rán lọ sẹ́wọ̀n. Ṣé àríbi tó ti fọ̀ sẹ́ẹ̀lì lé ẹ̀? Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin olóṣì tán máa ń wú. Nàìjíríà ní kọ́ ni mo ti rí pé ẹni tí ò yẹ kó bọ́mọ ẹ̀sùn, tó bá bọ́mọ ẹ̀sùn, ò ní sọ síta. Nàìjíríà nìkan ni mo ti rí pé ìbá àwọn pedophile ní Nàìjíríà, èèwọ̀ ni fún ẹ láti obìnrin láti sọ síta pé lágbájá bá ó ṣe nǹkan tí ò dá fọ́mọ ẹ, ẹni lè sọ síta. Nàìjíríà ni mo ti rí bẹ́ẹ̀. Ìlú òṣì, ẹ wá máa sọ pé má bọ̀ ní Nàìjíríà, má bọ̀. Àti ẹ̀jẹ̀lú tó gbádùn, àti ẹ̀jẹ̀lú tó yàn lè rí justice. Kí ló ń ṣe bẹ́ẹ̀? Kó o kó £20,000 dání lọ sí Nàìjíríà, ó ò ní ná 2,000 kówó yẹn tó tán. Problem ló máa fi gbogbo ẹ̀ gbọ́. So why tí máa ṣe lọ sí ìlú tí mo ní gbádùn owó tí mo ṣiṣẹ́ fún by myself? Kó ṣì lọ, máa lọ sí America, máa lọ sí Europe, máa lọ sí every other Europe country that will enjoy my life without checking security ò sí o, security ò sí o. Are you sure pé o lọ sí Nigeria, you come back successful? Are you sure? You go to Nigeria, you go there, you don't come back successful. Olè ló máa pa ẹ́. Tí ẹ̀sìnmá ò bá pa ẹ́ dànù, àwọn ajígolè, àwọn olè, àwọn ló máa pa ẹ́. Àwọn ẹgbẹ́nigbé, àwọn ló máa pa ẹ́ dànù. So why you kílẹ̀ pọ́n kílẹ̀? Kí ló wà nínú Nàìjíríà yín tẹ́ ń pọ́nlé? Ẹ sọ fún mi. Kí ló wà ń bẹ́ẹ̀ tẹ́ ń pọ́nlé? Ẹ̀yin olófo, aláyé bàjẹ́, aláyé rúnrún. So bí Ìyábọ̀ ṣe dúró ti ọmọ tí wọ́n bá sùn yẹn, ìkà ni, because ó bímọ obìnrin, kò dẹ̀ fẹ́ kí wẹ̀ ṣẹlẹ̀ fọmọ òun, àbí ṣé kà ní Lizzy? Àtijọ́ tó ti wá ń kígbe Ìyábọ̀ Òjó ló rán lọ sẹ́wọ̀n, ṣọ́ ti fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀? Bàbá Ìjẹ̀ṣà sì wà lẹ́wọ̀n pẹ̀lú gbogbo lọ́ọ̀yà tó gbà fún Bàbá Ìjẹ̀ṣà, ó sì lọ sẹ́wọ̀n. Lizzy, ó yẹ kó jẹ́ kójú tì ẹ́. Kò sóhun tó dáwọ́lé tó máa ń yọrí sí rere. Kò yé ìyá bó ṣe rò bóyá ìwọ lè bá wọn ṣe. Kí ló wúkọ ẹ̀? Má jẹ́ ń sọ tí yẹn ń sìn, because sani pé àjà ni ó ṣeé ṣe kíkiní yẹn ṣe, ó ṣeé ṣe kó ṣe, ó ṣeé ṣe kó má tí ì rí bó ṣe rí bọ̀, nítorí pé àtìjà á ba gbogbo ẹ̀ jẹ́. Kò yé yẹ, mo bà gbogbo ẹ̀ jẹ́ ni. Kí ló ti lọ sí ìṣe? Kí ni nǹkan tó ti wà ní ìṣe rere fún ẹ lọ́jọ́ tèmi sìn? Ṣe nǹkan ẹyọ kan tó dá ṣe ní ìṣe rere fún ẹ tó yọrí sí rere fún ẹ? Nothing.
Èèyàn náà jáde lórí social media tó ti ta ilẹ̀ fún, tó dẹ̀ kọ́lé lọ lórí. Bá wa mú èèyàn mẹ́ta jáde láti ọdún tó ti ń kígbe ó máa ń talẹ̀, ó máa ń talẹ̀, ó máa ń talẹ̀, tó dẹ̀ jẹ́ pé 419 ló máa ń ṣe, apá àti ẹsẹ̀ àti tán òun ló ń tà. Bá wa mú èèyàn kan jáde tó ralẹ̀ fún, àbí èèyàn mẹ́ta, kó mú wọn jáde tó ralẹ̀ lọ́wọ́ ẹ̀, mú jáde. None, kò sí anybody. Ojoojúmọ́ ló máa kígbe. Ó yẹ kí EFCC kó ti wọnú ayé ẹ̀. Ìwọ ọmọ olè, ìwọ tó jẹ́ pé wàá máa parọ́ ni. Àárí ẹ kó gbé ọjà wọlé rí. Níbo ni ọjà tó ń rí? Bó ló ti rí? Orí pé ọ̀rọ̀ tí ìyá Àbàdàn sọ ń gbà yẹn pé o máa lọ ń jalè ni, gbogbo àwọn aṣọ tó sọ pé o máa rà, o máa lọ ń jí kó ni, fake transfer. Àrò bí ìyá Àbàdàn ń parọ́ nígbà yẹn, ohun tí táṣìírí ẹ̀ tú. Ìjẹ́ wọn sí àtijọ́ tí àṣírí ẹ̀ ti tú, Lizzy, láti gbúwo aṣọ kankan tó ń ta mọ́ lọ́nà, aṣọ yẹn ti di. Ìgbà tí Ìyábọ̀ kọ́kọ́ ṣe àfìtínà, Ìyá Ìbàdàn àfìtínà ẹ̀ gan, nítorí gbogbo ṣàwòwò ìdè olórí burúkú tó lórí burúkú máa ń kọ́ sọ́wọ́. A mọ̀ pé information tí Ìyá Ìbàdàn sọ, it is original, ó wà original. Ìyá Ìbàdàn nìyẹn, tó bá gbé ọjà jáde, ó máa gé léèsì yẹn, ó máa gé, ó máa fi hàn. Lizzy nìkan láàrí ibi tó ti ń gé bẹ́ẹ̀lì aṣọ, àrí ibi tí container ti ń kó fún ẹ, kó tiẹ̀ jẹ́ pé container ló ń kó wá, àrí ibi tí container tó ti ń já aṣọ ẹ sílẹ̀, àrí sójú rí. Wàá wá sórí social media, wàá ní pé ah, bling bling yẹn mílíọ̀nù ni, aṣọ tó pè fún mi ní 3 million, gbogbo bling bling olórí burúkú, gbogbo òṣì, gbogbo stone wèrè, wàláhì ilẹ̀ lẹ̀ báyìí ló wà. Àti ìfọ aṣọ yẹn o, ní ìfọ aṣọ yẹn, gbogbo stone olórí burúkú ẹ̀ ó ń jábọ́ ni, torí pé kí lorúkọ ẹ̀, òwú thread òun ló fi táàkì ẹ̀ síbẹ̀, thread ló ti táàkì ẹ̀ tó pè fún mi ní Skiroski, ó ń jábọ́ ní Siroski tó pè fún mi, tó sọ fún mi pé Siroski ló wà ń bẹ̀, pé ṣé mo mọ iye tó ń tà, ṣé mo mọ iye tó ń tà pa dọ́là? Aṣọ lórí burúkú ọ, àṣẹ Ìdúmọ̀tà, Ìdúmọ̀tà ₦91,000 tó dẹ̀ pé fún mi ní 3 million, ₦91,000 ní Ìdúmọ̀tà, ₦91,000, ó sọ di 3 million. Gbájú ẹ̀, ó wá mú okùn òwú, ọmọ òwú tó máa fi ránṣọ, ó wá fi táàkì ẹ̀, ó fi táàkì ẹ̀ ní, ó fi táàkì ẹ̀ ní, ó ń yọ ní níṣẹ́ làwọn náà ń táàkì ẹ̀ padà, ń táàkì ẹ̀ padà, because a lọ kíní yẹn, àlàfo yẹn ó máa ṣó, kò yàtọ̀ sáṣọ tí Dọ̀kásì máa ń tà. Ó máa aṣọ tó máa ń tà nígbà yẹn tó máa ń kó gbogbo bíìdì ayérayé sí, kò yàtọ̀ sáṣọ yẹn. Ìwọ ló fọ aláyé bàjẹ́. Bàbá máa ní, ah, if you don't buy my clothes, kíní kan kíní kan ni, igbá àwo kan ni. Àṣẹ lórí irọ́ ni, àṣẹ òfò lórí òfò ni, àṣẹ ìranù lórí ìranù ni. Ọmọ olè, àtijọ́ tó ti mú ẹ ní Ìdúmọ̀tà, ó ṣe jẹ́ àtijọ́ tó ti mú ẹ ní Ìdúmọ̀tà, ó lè taṣọ mọ́. Lizzy, kò sáṣọ mọ́, ó lè taṣọ mọ́. Àtìgbà tó ti mú ẹ ní Ìdúmọ̀tà, ó mọyì ọdún, ó mọyì oṣù mélòó, àbí how many months? 2014, 2024 òun ló ṣí ibi tó wà yẹn, àbí 2023? Ó ti yẹ, ó dà pé December ẹ̀ àbí January ẹ̀ òun ló ṣí shopping mall yẹn. Lizzy, àti ìgbé ìjọ tó lọ já ọjà síbẹ̀, àrí ìjọ tó lọ já ọjà. Jọ gbogbo àwọn tó sọ pé ó máa lọ ń kó aṣọ fún lóru lóru, àwọn yẹn òun ra aṣọ lọ́sàn-án. Rántí àwọn tó máa lọ ń já aṣọ fún lóru lóru, àwọn èèyàn ń ra aṣọ lọ́sàn-án. Èmi ò mọ nǹkan tí Nigerian police, mi ò mọ nǹkan tí Nigerian police ń wò, honestly. Ṣé kò yẹ? Ìwọ ló máa lọ supply àwọn tó fẹ́ ra aṣọ. Aṣọ ni o, aṣọ tó gbọ́dọ̀ rí láàrin àárọ̀, tó máa rí lójúmọmọ, but àòru ló máa lọ supply wọn. Nigeria Police dẹ̀ ń wò ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti miss, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọnù, àìmọye àwọn ọmọ ọlọ́mọ tó ti sọnù. Lizzy, àìmọye àwọn ọmọ ọlọ́mọ tó ti sọnù. Ìwọ ló máa wá sórí social media wá ní blackmailer ní Ìyábọ̀ Òjó.
Apààyàn ni Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó fẹ́ pa mí ni. Wọn ò dẹ̀ mọ iye èèyàn mélòó tó ti pa Lizzy. Àdẹ̀ríbi tí Ìyábọ̀ Òjó téèyàn kankan jáde síta kó sunkún ìkorò pé Ìyábọ̀ Òjó fẹ́ pa òun. Àti rí kò tí ì happen lórí social media, bóyá tí wọ́n happen lórí Instagram o, àbí ó ti happen lórí face, kí ló orúkọ ẹ̀, TikTok o, bọ̀ lórí Facebook tá a wà yìí, àti ìrẹ́ni tó sunkún ìkorò between me and you guys pé Ìyábọ̀ Òjó òun ló bà tòun jẹ́. Àti rí àìrí gbogbo àwọn tó ń dárúkọ yẹn, gbogbo wọn pátápátá, àti rẹ anybody. Ìwọ nìkan láláyé bàjẹ́. Ìwọ nìkan. Wo ìgbésí ayé Àríkẹ́. Ìwọ tó sọ pé o manage ọkọ ẹ, o manage àwọn ọmọ ọkọ ẹ, kí ló dé tó lè bá wa manage ayé Àríkẹ́? Kí ló dé táyé Àríkẹ́ ń deteriorate? Àbó òrò Àríkẹ́ ni ó bá yí ẹ̀ ṣe ń deteriorate. Orí ìgbésí ayé ẹ̀. Àríkẹ́ ò bímọ, kò lọ́kọ. Ó lè bá wa manage ayé Àríkẹ́. Ṣé ayé Àríkẹ́ ló fi pump oògùn owó ẹ̀ ni? Ó mọ̀ kan máa ń rìn ní oògùn owó. Ṣé ayé Àríkẹ́ ló fi rìn ní oògùn owó ẹ̀ ni? Àwọn wá sórí social media, wàá sọ pé ṣé o mọ iye èèyàn mélòó tó ti ràn lọ́wọ́? Bá wa point out, kó bá wa méèyàn kan jáde. Àwọn tó ràn lọ́wọ́, kò sọ pé kó máa bẹ́ẹ̀ bá tèèyàn jẹ́. Àwọn tó ràn lọ́wọ́, bá wa méèyàn kan jáde tó single-handedly gbé sókè. Bó ṣe sọ o máa ń gbé àwọn èèyàn sókè ni. Bá wa méèyàn kan jáde, kọ méèyàn kan jáde. The only thing tí ọba ńlá ṣe fún ẹ lórí ìkànnì ni pé ọba ńlá ta lace, ló ń showcase lace ẹ ní another style. Ẹ wá àwọn ohun tí mò ń ta o, ẹ má jẹ́ kébi pa mí o, nǹkan tí mo lè ta leléyìí o, nǹkan tí mo lágbára leléyìí o. The only way ọba ńlá change the channel of ìpolówó ẹ̀, ó ti yẹ. That's the only way. Bí a ọba ńlá fi aṣọ sí èjìká, ọba ńlá ó lè má máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá ṣáná another energy, ó wá ń fi aṣọ yẹn bora báyìí, á wá tẹ̀ sílẹ̀, á wá ṣe é, á wá máa fi wọn gbogbo àwọn èèyàn. Bóyá kò kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àwọn èèyàn wá ń rí àwọn léèsì yẹn bó ṣe fine, ó wá ń tà lówó pọ́kú because kò fẹ́ kú lórí ẹ̀, kò fẹ́ kú sí lórí bí èmi náà ṣe fẹ́ kú sí lórí. Kí n gbẹ́ja wá kó tán láàrin 2 weeks. Mi ì fẹ́ ta ẹja kan fún oṣù 8. Mi ì fẹ́ ṣe bẹ́ẹ̀ kó ti tán láàrin 2 weeks. Mi ì fẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ tà, mo mọ̀ tà. Tí bá fẹ́ tà títí títí títí, Ọlọ́run má jẹ́ mi ní lè jẹ́. Ó ti pẹ́ jù, kò ṣe ìyá kí n tètè tà tán lẹ́sẹ̀kẹsẹ̀.